Ilé ayé máa súnyàn pé ah, kí ló sáyé dogun tó tó báyìí? Kí ló sọ ayé dogun tó tó báyìí? Kí ló sọ ilé ayé dogun? Àìgbọràn wa ṣé ń lọ sọ ilé ayé dogun ni? Àbí agídí inú, àbí kànràn inú, àbí fẹ́ inú? Kí ló sáyé dogun? Àfààní na aibu samani na wàlẹ̀ aibu fi na wàmálì samani na aibu siwana wànájú sá samani bìgẹ́rì sambi wọ́n lọ nẹ́tàkà samanu lànà àjànà. Alájà Fọlásadé Abdulgani yaburo ní sẹ́yìn, ẹ bá mi sí à prógámù yìí. Kí ló sọ lé ayé dogun? Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí dáadáa. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ bá ti ń dé, tẹ́ bá ti wà pẹ̀lú mi, ẹ máa bá mi sálámà ọ̀kẹ́, ẹ máa háyì mi. Kí ló sọ lé ayé dogun? Nàìbù sámà nínà gbogbo apáta là ń bú ìgbà yìí pé ìgbà yìí ọ̀dà, ìgbà yìí ọ̀dà, ìgbà yìí ọ̀dà. Gbogbo ọ̀rọ̀ tí ọ̀kan èṣù gan láti lọ́ mẹ́sù, gbogbo tí ì ṣe èdì àti lọ́ mẹ́ẹ̀dì, gbogbo tí ì ṣogun láti sọ́dógún. Kí ló wá sọ lé ayé dogun? Nàìbù sámà nínà wàlẹ̀ àìbù fi nà. À ń bú ìgbà yìí pé ìgbà ọ̀dà, à ń sọ yìí pé àkókò yóò da, a ní sàmánì tá a wà yóò da, wàlẹ̀ àìbù fínà. Àwa gẹ́gẹ́ tá a dẹ̀ ń bẹ́ nú gbà láàdá tá a fi rò pé ìgbà ọ̀dà. Ọládélé Adéṣẹ́wà, àbúrò ní sẹ́yìn, ẹ jẹ́ máa bá mi sálámà kẹ́ ẹ máa háì, ẹ máa bá mi sí à prógámù yìí. Kí ló sọ lé ayé dogun? Wọn náà ju sàmánì náà ju sàmánì gbẹgẹ ìrìsàmbì. Gbogbo wa pátá là ń bú ìgbà tá a wà ń bẹ̀ yìí, at least ìgbà tá a dẹ̀ ń bú kò kàn án. Ìbùkún dáadáa, ìdààmú ò ní jẹ́ ti láéláé. Kí ló sọ lé ayé dogun? Múyìwá Mákindé, thank you very much, God bless you. Kí ló sọ ilé ayé dogun? Olúwọlé Kọ́láwọlé, ìdààmú ò ní jẹ́ ti láéláé. Kí ló sọ ilé ayé dogun? Wàhálà yìí pọ̀ o. Mo fi àlùbáríkà dèdí àkókò tá a wà ẹbẹ lọ́hùn fún Alhaji Abdulrahman Oríyọmí ọmọ Hamzat. Ọlọ́wọ́ má lu Oríyọmí pa fún wa o. Ọlọ́run má sí ájì Oríyọmí Hamzat ní ògòdé ẹ̀mí pín. Ọlọ́mọdé ogógo wọlé. Bẹ́ẹ̀ bá wo prógámù Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, tó o bá wo ohun tí ń ṣẹlẹ̀ nú ayé yìí, wàláì tàláì rọ́bùlì káàbà, àárò ọ̀run ó sì fẹ́ máa sọ̀yàn. Ìlú ọ̀run yìí dẹ̀ ṣèlú èbó. Àti lọ́lá Ayọ̀mídé, ẹ jẹ́ bá mi sí à prógámù yìí. Kí ló sọ ní ayédogún? Kí ló sọ ilé ayédogún? Kí ni nǹkan mẹ́rin ló dá wàhálà alẹ́ tó sọ ayédogún? Bẹ́ẹ̀ ni alájà mi, gbogbo wa pátá àní gbogbo wọlé, àní gbogbo wọlé. Ọlá àpẹẹlẹ alukurian ẹ wà déwò tá a kò. Bàbá ń fún ọmọ rẹ̀ lóyún, bàbá ń ṣe kí ni o, bàbá ń fún ọmọ rẹ̀ lóyún, ọkọ ń fún ọmọ ìyàwó ẹ̀ lóyún. Sáàrí pàdéwò ńlá ló ti dé ni. Prógámù tí mo wá wò lónìí, wàláhì tàláhì súnmọ́bí láìlẹ́dí láìláìláwà, omi sì ń bọ́ lójú mi. Bàbá wa tó ń fún ọmọ ọmọ rẹ̀ ní oyún. Ah! Bàbá ó fún ọmọ ọmọ ẹ̀ lóyún, ó sì oyún mẹ́rin fún ọmọ ọmọ ẹ̀, Oyún karùn-ún bẹ́ẹ̀ ń kún ọmọ ọmọ lábẹ́ sẹ́mọ̀ yìí. Ẹjọ́ sẹ́ẹ̀dì náà ni, sẹ́ẹ̀dì ni, sẹ́sù ni, kí ló bí? Bàbá tó fún ọmọ rẹ̀ lóyún, sẹ́ẹ̀dì ni àbẹ̀sù? Àbáwọ̀ ara wa là ń ṣera wa. Àmì àmì Ọlátúndé Lawal. Sẹ́sù ni àbí sẹ́ẹ̀dì náà ni bàbá ń fún ọmọ ẹ̀ lóyún? Gbogbo ohun tẹ́tí ọ̀gbọ́n rí, gbogbo ohun tójú òrírí, gbogbo ohun tí ò ṣẹlẹ̀ rí, kí ló sọ ayédogun? Kí ló sọ ayédogun? Wàláì, ẹ rí i pé anybody ó ti máa wòye pé ó yẹ kí n ṣe prógámù kan bóyá láti jẹta àbátà náà. Ilé ayé òun tiẹ̀ sún yẹn gẹ́gẹ́ pé ibo gan la tiẹ̀ já sí yìí, ibo la bára wa yìí, ibo la bára wa yìí, ibo la bára wa yìí? Sí social media ló dá wàhálà lẹ̀ ni, àbáwá gan la kọ́ sí wàhálà fúnra wa? Kí ló bí wàhálà yìí? Kí ló ṣayédogun? Wọn náà jù sa sàmánì bìgẹ́rì sàmbì, àtàfà àtọmọkéwù àti pásítọ̀ àti wòlíì àti babaláwo àti oníṣègùn, náà jù sa sàmánì bìgẹ́rì sàmbì. Àwa ń bú ìgbà wa léètọ́ jẹ́ pé gbogbo tí ń ṣẹlẹ̀ kò sí ń tọ́ka ìgbà tá a wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan gbà. Wàlà onẹ́tàkà sàmánù, wàlà onẹ́tàkà sàmánù lánàá àjànà. Tó bá jẹ́ pé ìgbà tá a wà ń bẹ̀ yìí.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí.
Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Tó lòun bá fún ìgbà láàyè láti sọ̀rọ̀ ni, tó bá fún ìgbà láàyè láti pàfọ́ọ̀mù ni, ìgbà ìbá máa yìnbọn mẹ́lòmíì tí bá pẹ́ lòmíì dànù ni. Ìbá pa ẹlòmíì dànù ni. Mr. Bọ́lájí Mikael Ọládìméjì, àbúrò ní sẹ́yìn. Ayé tá a wá wà yìí, bàbá wa ń fún ọmọ ẹ̀ lóyún, ẹwà dánwò. Báwo ni ọmọ ṣe fẹ́ rí? Báwo lọmọ ṣe fẹ́ dáa tó tó yẹ kí ara bàbá rẹ̀ ó lé sí? Ọkọ wa ń fún ọmọ ìyàwó ẹ̀ lóyún lábẹ́ sẹ́mọ̀ yìí. Àwa ní Nàìjíríà ọ̀dà, àwa ń pariwo àwọn olóṣèlú, à ń pariwo àwọn pọlitísà, àwa tá a pọ́lì kankan gan. Ṣé ń tà ń gbábẹ́ sẹ́mọ̀ ṣe yìí? Ẹ jọ, ṣé ìtẹ́lọ́rùn ní níwájú Ọlọ́run? Ṣé sùn náà wá ni? Ṣé èdì ni? Kí ló bí? Ọwọ́ àti débi pé bàbá tó wá ń fún ọmọ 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 àpèkálòlò, ọmọ ọmọ àpèkálòlò. Abíọ́dún Adébáyọ̀, àbúrò ní ṣe ọmọ ọmọ àpèkálòlò. Bàbá wa ń fún ọmọ ọmọ rẹ̀ ní oyún, oyún 5, ọ̀sẹ̀ 4 fún ọmọ ọmọ ẹ̀, ìkarùn bẹ́ ń kún ọmọ báyìí. Subhanallah, subhanallah, subhanallah. Kábíyèsí Olódùmarè. Ẹjọ́, kí ló bí? Jàmọ́, ṣéèdì ni? Kì í ṣéèdì o. Ẹjọ́, bá mi sí àpọ́gàmù. Èdì kọ́ o, èdì kọ́ o. Èdì kọ́ o. Bẹ́ẹ̀ ni, princess, lábẹ́ sẹ́mi yìí, wọ́n ń bọ́ ọmọ ọdún 3 sùn tá a dẹ̀ rí rírí ojú báyìí. Ṣéèdì ni? Kì í ṣéèdì o. Sẹ́sù ni? Kì í ṣèṣù o. Ṣẹ́gun ni? Kì í ṣègùn o. Àwa là ń ṣera wa o. Àṣà òyìnbó, àṣà òyìnbó ìlà gbéwọ ilẹ̀ Yorùbá tí ń dá wàhálà alẹ́ o. Àṣà òyìnbó, ṣẹ̀ríà, lùkùrìyàní àtòfin ẹ̀sìn, ó fún wa ní ìlànà bá a ṣe lè tọ́mọ o. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn gẹ́gẹ́ fi ìlànà tó lè rọ̀ wá lọ́rùn sílẹ̀. Gbogbo oníkálukú ló fẹ́ kásọ̀ òyìnbó. Aṣọ òyìnbó yìí ní ń kórè burúkú bá wa.
Òyìnbó yìí òní ń kórè burúkú bá wa. Àṣà òyìnbó yìí ní ń bọjọ́ ọ̀la wa jẹ́. Oníbàjẹ́ a fẹ́ kó àṣà òyìnbó wọlé Yorùbá, a fẹ́ máa lògbé sí ayé wa bíi tàwọn òyìnbó. Kò dẹ̀ sí nǹkan tí ọmọ fàtọ́ kọjá àdánwò, ogun àti wàhálà fìtínà ni ọmọ fà sínú ayé wa. Ṣẹ̀rí Al-Qur'an, kódà ọmọ tẹ̀gbẹ́tàbúrò tí wọ́n bá jí ọkùnrin àtobìnrin tí wọ́n bá ti mature, tí wọ́n ti wọ ọmọ ọdún 7 sí 8 ń bí ayédè yìí, wọ́n á gbọ́dọ̀ jọ sùn papọ̀ mọ́. Bàbá kan náà, ìyá kan náà lọ́jọ́ bí wọn, wọ́n ti wá pọ̀ ọmọ ọdún 7 níbi ayédè yìí, wọ́n á gbọ́dọ̀ sùn papọ̀ mọ́. À ń kásọ̀ òyìnbó ẹ̀ ń kó wọn papọ̀. Báwo ni ìyá yóò ṣe aláwù kí ọmọ àwọn tó jẹ́ obìnrin kó máa lọ gbé lọ́dọ̀ ọkọ rẹ̀ tí ò níyàwó ńlé? Ọkọ rẹ̀ ò níyàwó ńlé, ọdẹ aláwù kọ́ máa rí ọmọ lọ gbé lọ́dọ̀ ẹ̀. Ṣé ẹni pàwọn là ń ṣera wa? Àmọ́ ètò jí òríjìnà níbẹ̀, gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa, mọ̀rọ̀ yìí, ibi àtibọ̀tá ìgbésí ayé ń lọ yìí, etí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ìdálẹ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́kọ̀ rí ọmọ fẹ́yàwó méjì. Ìyá àǹtí, ọlọ́kọ̀ rí ọmọ fẹ́yàwó méjì, ọdẹ ń bẹ lóyìn ìgbàdúrà nínú ayé rẹ, àdúrà rẹ ọdẹ gbà lórí ọmọ, àdúrà rẹ wá gbà tán. Àkókò tó ọmọ tiẹ̀ mú ọ travel lọ ìlú èbó, àbọ̀mọ rẹ mú ọ làbújá, ìwọ àtọkọ rẹ dẹ̀ ti fi àjọṣepọ̀, ẹ ti fi jọ mọ́ra yín lára, àbí kádàrá Ọlọ́run tú yín ká, ọkọ dẹ̀ ti dàgbà kó tó di pé kádàrá Ọlọ́run tú yín ká. Ó lójú obìnrin tó lè accept pò ń fẹ́ fẹ́ mọ́, àlàáfíà dẹ̀ ń bẹ lára ọkọ rẹ tí ò ní sórí burúkú, yóò sórí burúkú. Tọ́ba arajà yóò bàṣẹ, bóréwúrẹ́ yóò kì mọ́lẹ̀, bọ́bá rọmọ ọlọ́mọ yóò tẹ̀ mọ́ ọ́nú lẹ̀. Presence kì í ṣe èyí tí mò ń sọ, kì í ṣe páwọn òyìnbó ń bá ọmọdé sùn. Àwọn òyìnbó àwọn ni wọ́n ọ̀dọ́mọdé àtàgbà pọ̀ dẹ̀ ti jọ mọ́ wọn lára, àárò ara wọn, ìsọra wọn. Àwọn kọ́sọ̀ kan ń ṣẹlẹ̀ ńlú òyìnbó tó jẹ́ pé tá a bá gbé dé ní Nàìjíríà, àdánwò ní ọ̀dà alẹ̀ sí wa lọ́rùn. Nílùú òyìnbó, bàbá máa múra níṣojú ọmọ ẹ̀, bàbá lè máa dírẹ́sì níṣojú ọmọ ẹ̀. Kọ́sọ̀ Nàìjíríà gbà sẹ̀ríyà àlùkùránì gẹ́gùn ọ̀faramọ́. Kọ́sọ̀ Nàìjíríà gbà sẹ̀ríyà àlùkùránì gẹ́gùn ọ̀faramọ́. Ìyá ò gbọ́dọ̀ máa múra níṣojú ọmọ ẹ̀. Sẹ̀ríyà Ìsìláàmù kọ́, òfin báìbù gẹ́kọ̀ọ́, kọ́sọ̀lú òyìnbó dẹ̀ ni kò ní ìtumọ̀ sáwọn, wọn ẹ̀dẹ̀ lè ríro. Àmọ́ gbogbo alámọ̀ yìí pé Nàìjíríà kí n pínlẹ̀ Yorùbá, ojú kòkòrò wèrè ń bẹ lára anybody. Gbogbo ẹ̀yin ìyá wa, ee ee ee, ibi ayé nílé àfi kẹ́ ẹ ràn wá lọ́wọ́ o. Ọmọ yín tó bá ti jóbìnrin, tó bá ti wọ ọdún 10, ẹ méjì ó gbé pẹ̀lú bàbá rẹ̀ lóun nìkan mọ́. Ibù tó bá jẹ́ pé àti bàbá rẹ̀ ẹjọ́ wà, ẹ jẹ́ pé ẹ má jẹ́ kó ní àsí bàbá rẹ̀ jùjùjù. Ẹ gbọ́, Wọ́n lè kó ọmọ wọn obìnrin sínú ọkọ̀ kẹ́lá ò fẹ́ lọ ṣe sọ́pì fún wọn. Kò ní túmọ̀ sáwọn, wọn ó ṣe fàájì fún ọmọ wọn ni. Wọ́n jẹ, wọ́n mu, wọ́n lè bọ́ọ̀nù balùwẹ̀ kan náà inú sinmi púù kẹjọ máa wẹ̀. Tẹ́ ilẹ̀ ń gbé wọ Nàìjíríà ti ń dá wàhálà lẹ̀. Wọ́n gbé ayé ìyàwó ẹ̀yin obìnrin, ibi ayé ń lọ yìí, ẹni ọba ronú àti bọ̀tọ̀ yẹ kó mi ọmọ bọ́ lójú ẹ̀ ni mo fi kọ́kọ́ ṣàdúrà fún Alhaji Abdulrahman Oríyọmí Hamzat. Ah, arákùnrin náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ ọdún 3, ẹjọ́ báwo lọmọ iná ẹ̀sẹ̀ fẹ́ rí? Ẹ wà dẹ́wò. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin obìnrin wa, ọlá ẹni mọ̀lọ́mọ ẹni. Bàbá tó ń fún ọmọ ọmọ ẹ̀ lóyún yìí nísìn, olórí burúkú rẹ̀ wá ń kúnlẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ dáríjì ń, Ọlọ́run ó dáríjì yín. Wàláì, mo ń wo fídíò náà, omi dẹ̀ ń bọ́ lójú mi. Sógun leléyìí ni àbádẹ́wò. Ẹ̀yin náà gbọ́n tí ìyá ọmọ yẹn sọ. Bàbá rẹ̀, bàbá ẹ̀ lọ fagídí mú ọmọ ẹ̀ lọ́dọ̀ yẹ. Òpònú dìndìnrín rí olè lọ mú ọmọ ẹ̀ kú lọ́dọ̀ bàbá ẹ̀. Bàbá tó ọmọ pé òlóbìnrin lé. Wàá sọ fún wa pé o ò ti mọ ìwà wèrè tí ń bẹ lọ́wọ́ bàbá rẹ látìgbà tó o ti gbójúmọ̀ bàbá ẹ̀. Èyí tó pọ̀ jù wà lé ọwọ́ ẹ̀yin obìnrin lọ́wọ́ o. Orí burúkú tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe yìí, ọlọ́wọ́ má jẹ́ ó tọ́ sí mi láyé mi o, má jẹ́ ó tọ́ sẹ́yìn náà o. Tí wọ́n bá kanrú eyé eléyìí nù gbèsè ayé wa, kéèyàn máa gbọ̀nà ọ̀run lọ, ká lọ pàdé Ọlọ́run sàlámù sàlám. Ah! Bẹ́ẹ̀ bá mísì prógámù Oríyọmí, tó a bá padà ń gbé, yóò sì fẹ́ máa banújẹ́. Níbo la fẹ́ bá yàrá já? Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo abiyamọ tó bá mọ̀ kó fẹ́ pàdé Ọlọ́run dáadáa, ẹ jọ̀ọ́ mójútó, pàápàá jùlọ àwọn obìnrin, pàápàá jùlọ àwọn obìnrin. Pàápàá jùlọ àwọn obìnrin. Àwọn ìlú èbó, àwọn Amẹ́ríkà, kò sí irú eré tí wọ́n lè bọ́ ọmọ wọn ṣe. Wọ́n ní ìta rọ́bìsì pẹ̀lú ọmọ wọn láíláí. Wọ́n ní ìta rọ́bìsì pẹ̀lú ọmọ wọn. Ní Nàìjíríà, tẹ́ ẹ bá ti rí bàbá àtọmọ rẹ̀ tọ́jọ́bìnrin, ọgbọ́n wọn ọ̀yà, tí ẹ bá ti ń lò ṣẹ́jú 3 nulẹ̀, tètè yọjú sí wọn, àdéhùn ti dé. Èmi ò tiẹ̀ mọ irú àwọn ọkùnrin táwa Nàìjíríà báyìí. Bọ́ ọ bá fẹ́yàwó kan, tó bá rí pé agbára ń bẹ́ fọ, lọ fẹ́ méjì. Tí méjì ọba tú ọ, lọ fẹ́ mẹ́ta. Tí mẹ́ta ọba tú ọ, lọ fẹ́ mẹ́rin. Báwo ni ọmọ ẹni ṣe fẹ́ dáa tó tára olórí burúkú bàbá ọdẹ yá sí? Kò yé wa. Ibo la yé, ibo ní ah, subhanallah. Naibu zamanina wali aibu fina wama li zamanina aibu ziwana wanaju sasamani bigari zambi wala onataka samanu lana ajana. Níbo láyé yìí ń lọ? Ìbẹ̀rù Ọlọ́run á sọnù lára anybody. Bí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lára èèyàn, báwo lọmọ rẹ ṣe fẹ́ dáa tó? Irú ara wo lọmọ fẹ́ mú?
Tọmọ wa wu bàbá ẹ̀ láti kì mọ́lẹ̀ bá sùn. Báwo ni àbúrò ẹ̀ ṣe dáa tó tíyá kan náà bàbá kan náà jọ bí ọ bàbá jọ pa yín pọ̀ àbí ìyá ló jọ pa yín pọ̀ tó dẹ̀ wá wo ṣoṣù tó kì mọ́lẹ̀ tó ọmọ bá ṣe pọ̀. Àìlè takuwa, ibo ni bẹ̀rù Ọlọ́run wà? Níbo ni bẹ̀rù Ọlọ́run wà? Lọ́dọ̀ àwọn àfáà, ìbẹ̀rù Ọlọ́run dà? Lọ́dọ̀ àwọn pásítọ̀, ìbẹ̀rù Ọlọ́run dà? Lọ́dọ̀ oníṣẹ̀ṣe, ìbẹ̀rù Ọlọ́run dà? Bóníkálukú bá ń ké ta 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 bí ń tì ní tìbẹ̀rù Ọlọ́run bẹ̀, bùkátà ẹnu oníkálukú pọ̀ ju tìbẹ̀rù Ọlọ́run lọ. Bóníkálukú ó sì gbọ́ bùkátà ayé rẹ̀ ó pọ̀ ju tìbẹ̀rù Ọlọ́run lọ nínú ọ̀rọ̀ tó ń kálukú ń sọ. Á dẹ̀ máa jábọ̀ f'Olódùmarè ńjọ́ kan. A máa jábọ̀ níjọ́ kan. Sógun láyé ni. Bàbá tó wá ń fún ọmọ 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 àpèkálòlò ọmọ ọmọ ẹ̀kọ́ mọ̀lẹ́lẹ́yìí fún kálukú. Kí ni ọmọ rẹ, ọmọ rẹ obìnrin ń wá lọ́dọ̀ bàbá ẹ? Kí ni ṣe bàbá ẹ tó sẹ́ndì ọmọ rẹ obìnrin lọ́bẹ̀? Bí ìyá ẹ bá ti báyé bàbá ẹ jẹ́ tí ò jẹ́ ọ̀fẹ́yàwó méjì ń Ṣàngó Òde tọ́dọ̀jọ́ alẹ́, sọ́mọ rí obìnrin lọ́wọ́ àsẹ́ndì pé ọmọ lọ tọ́jú ẹ̀. Kí ló ti wọ ọmọ rí ò lè lọ tọ́jú bàbá ẹ̀? Ẹ wo bí ẹ bá yí ọmọ ọlọ́mọ jẹ́ dé báyìí. Ó ti ṣẹ́ oyún mẹ́rin dànù fún bàbá ayẹ́ ẹ̀. Oyún mẹ́rin, ìkarùn ní bẹ́nu ọmọ yìí. Oyún mélòó gan lọmọ yìí kọ níwájú Ọlọ́run? Èyí tí tó ń bẹ́nu ẹ̀ tó sì karùn yìí, ṣé kí wọ́n ṣẹ̀ ní àbí kí wọ́n fi lẹ̀? Ọmọ Nàìjíríà, oyún karùn tí ń bẹ́nu ọmọ yìí, bàbá ayẹ́ ẹ̀ ló fún ní oyún márùn-ún. Bàbá yìí ti ṣẹ́ mẹ́rin dànù, ìkarùn bẹ́nu ọmọ yìí. Àmọ́ kí ni ọmọ mélòó gan lọmọ yìí kọ? Ìkarùn tí ń bẹ́nu èyí jẹ́ mọ́, ṣé kí wọ́n ṣẹ̀ ni àbí kọ́mọ yìí kó bímọ fún ìyá bàbá yẹ? Hey. La ilaha illallah. Ṣé kọ́mọ yìí kó bí ọmọ yìí fún bàbá yẹ ni àbí kó ṣẹ́? Gbogbo ẹ̀yin onílàákẹ́ ẹ̀jọ̀, mo ní ìdí kọ́mẹ́ǹtì yín lórí ọ̀rọ̀ yìí. Ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́, àti fọlọ́hún sílẹ̀ àòsìn o, àbáyé sọ̀rọ̀ ẹ̀hún láyé dà wá o, ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́, àfọlọ́hún sílẹ̀ àòsìn o, àbáyé sọ̀rọ̀ ayé dà wá o, ayé dà. Àtàfà ni mo fi sọ pé kí ni ìjà wèrè ìjẹ̀sìn tá ń jà gan? Olórí burúkú wo ní jàjẹ̀sìn? Èpè mú etí ń jàjẹ̀sìn ni. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ẹnikẹ́ni tí bá ń jàjẹ̀sìn ó ti ya wèrè, wèrè ni ọ́. Ìṣòro tí ń fèsì wa sẹ́lẹ̀ yóò kọjá kó ẹ jẹ́ pé ìjẹ̀sìn la máa jà àbí ká ṣàlàyé ẹ̀sìn fúnra wa. Ṣé jẹ́ ẹ̀sìn lọ́kàn àbí ká ṣàlàyé ẹ̀sìn fúnra wa, ká dẹ̀ ṣera wa lọ́kàn? Gbogbo eléyìí ó ṣẹlẹ̀ níjẹta, gbogbo eléyìí ó ṣẹlẹ̀ lánàá, àkókò tiwa ní rádaràdá ń ṣẹlẹ̀ ojoojúmọ́ yìí. Àwọn kan máa bọ́ọ̀dẹ, wọ́n máa bú ẹ̀sìn, wọ́n máa bú àwọn ànábì Ọlọ́run, wọ́n máa bá àwọn wòlíì Ọlọ́run.
Ṣé yẹn lọ́kẹ̀ pẹ̀lú adúrú rédèrèdè tí ń bẹ lẹ̀ yìí tó yẹ kájọ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ra wa yó, káàfó dìde ká máa ké tatata, kí pásítọ̀ dìde ká máa ké tatata, kó nísẹ̀sí ó dìde ká máa ké tatata pé ibo láti bọ̀tá ayé wa ń lọ yìí. Adéoyè Amúsàn, kí lẹni kó ṣe? Kó fi sílẹ̀ kó bí. Allah Akbar. Princess BT, ẹ jọ̀ọ́, kí ni suggestion yín? Ọmọ yìí, bàbá àyẹ́ ẹ̀ ló fún lóyún. Bàbá àyẹ́ ẹ̀ fún lóyún lẹ́ẹ̀márùn-ún, wọ́n sẹ́ mẹ́rin dànù, ó kù ẹyọ kan nínú ẹ̀, ìkarùn bẹ́nu ẹ̀ báyìí. Ẹ̀yin abiyamọ, ẹjọ́ ẹjẹ́ àtẹ̀kì àwọn ọmọ wa. Àbámọ̀ kì í gbé wájú, ẹ̀yìn ni máa gbé. Àbámọ̀ ìgbé wájú, ẹ̀yìn ni máa gbé. Ọmọ ẹni lọ lẹ́ni. Ẹjọ́ ìjáfira pọ̀nù tí ń ṣẹlẹ̀ yìí kì í ṣèèdì, kì í ṣèṣù, ẹnìkan kò di ẹnìkankan, ẹnìkankan ò di ẹnìkankan. Gbogbo ọ̀rọ̀ tọ́lọ́hún sọ pátá, sọ́ba tí ń sọ ọmọ tí ń torí ẹ̀ sọ ni. Sẹ́nìkan gbẹ́ tọ́lọ́hún nù wa ni? Sẹ́nìkan lóye tọ́lọ́hún nù wa ni? Sẹ́nìkan nílàáká ìtọ́lọ́hún nù wa ni? Kò sẹ́nìkankan tó mọ̀ tó Ọlọ́run nù gbogbo wa. Ọlọ́àdúrà àwọn ní kó bí. Adéoyè Amúsà wọn ní kó bí. Princess àwọn náà ní kó bí àbí. La ilaha illallah. Bàbá àyè ẹ̀ ló fún lóyún. Ìyàwó adé wí wóróworó, bàbá àwọn lọ fagídí mú lọ́dọ̀ ìyá àwọn ni. Ẹ máa wọ ọ̀rọ̀ rádaràda lẹ́nu àṣìírè. Princess, àbúrò ìyá àyà náà ní ọ̀jẹ̀ yọmọ ẹjẹ́ àbúrò ìyá àyà rẹ̀ ni. Àdéhùn ti dé. Gbogbo ẹ̀yin èèyàn àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtọ́níṣẹ̀ṣe, kí ló dé tá a fẹ̀ tẹ́lẹ̀ tá a ń pa làpálàpá? Ogun tí ń bá wa jà gan tó yẹ ká fi àdúrà àti ìṣọ̀kan àti ìfẹ́ ká fi yanjú ẹ̀, àwa ń dojú ìjà kọra wa. Ìṣòro tá à ń sọ yìí, à ń rí láàrin àwọn àfáà, à ń rí láàrin àwọn pásítọ̀, à ń rí láàrin àwọn oníṣẹ̀ṣe. Kò sí igun kankan tó bọ́ nínú àdánwò yìí. Àwọn èèyàn ń ronú gan ọ̀rọ̀ rẹ o. Ìtọ́jú ara rẹ. Ara àwọn olórí burúkú kan, wọ́n bá ọmọ ọdún 3 sùn, 3 years, ọmọ 3 years. Lábẹ́ sọ́mọ̀ yìí. Bàbá ń fún ọmọ ẹ̀ lóyún. Inú prógámù yìí náà àti rí bàbá tọmọ bí tọmọ rẹ̀ bí ọmọ méjì fún, tí wọ́n dẹ̀ ní bàbá yìí ní òun káàkiri, wọ́n wá lọ́mọ àwọn tí ń bẹ́ ń ta kó wọ́n gbà á, tó wọ́n bá gbà ọ́ láwọn lọ, ọ̀dẹ̀ ń lọ kílèmù ọmọ lọ́dọ̀ ọmọ ẹ̀ nílé ọkọ ọmọ ẹ̀. Ẹ wà dánwò, ẹ gbọ́ mi yé. Bàbá yìí níbi prógámù ajẹ́rú Yẹmí Àmúsá náà láti gbọ́. Bàbá yìí ó fún ọmọ ẹ̀ lóyún. Ìsìlẹ̀ àti ìbánisẹ̀mí bọ́yọ̀ ọmọ kàbí méjì lọ́mọ rẹ̀ ti bí fún. Ó wá ní bàbá yìí business ẹ̀ wá ń run down, ó wá jáde lọ ibi, ó wá jáde lọ, Wọ́n ní ọmọ rẹ̀ tí ń bẹ́ńtà kọ́ lọ gbà wọlé. Bàbá ìwà ronú pé ọmọ tó ọmọ àwọn bí fún ni tọ́jà sí rí láàrin wọn àtọmọ ẹ̀. Ó dẹ̀ lọ kílẹ̀mù ọmọ lọ́wọ́ ọmọ ẹ̀ lọ́dọ̀ ọkọ ọmọ ẹ̀. Ẹ wà dẹ́wò, ẹ wà dẹ́wò. Ẹ wà dẹ́wò. Gbogbo yẹn bẹ́lẹ̀ tọ́jà kọjá pé gbogbo àwa leader of religion tọ́jà ká tírètì ká mójútó. Tọ́jà kí gbogbo leader of religion ká mójútó, àmójútó yẹn àwa ń búra wa, a máa dá sí tí ó kà á. Àwọn kálukú ọmọ sọ ntẹnu rí ọgbà, àwọn kálukú ọmọ sọ ntọ́ jẹnu ẹ lọ. Àdéhùn ló sì yí wa pò yìí, ogun lọ́rọ̀gbọ̀ yí wa ká yìí. Séèdì náà lélẹ́yìí, sísàsì là á pè sẹ́sù ni èṣù wo. Èṣù wo? Wànájú sẹ samani bi gẹ́rì sàmbì wàlà ò nẹ́tàkà sàmánu lánàá àjànà. Gbogbo oníkálukú ẹjẹ́ lọ change. Ìbẹ̀rù Ọlọ́run ti kéré lẹ́mìí oníkálukú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà bẹ̀rù Ọlọ́run mọ́. Mùsùlùmí tó bẹ̀rù Ọlọ́run kéré, pásítọ̀ bẹ̀rù Ọlọ́run mọ́, Kìrìsìtẹ́nì tó bẹ̀rù Ọlọ́run kéré, oníṣẹ̀ṣe bẹ̀rù Ọlọ́run mọ́, babaláwo tó bẹ̀rù Ọlọ́run kéré. Ẹ wà dẹ́wò. Ẹ wà dẹ́wò. Tó bá fẹ́yàwó méjì fẹ́, bó bá fẹ́ mẹ́ta fẹ́, tó bá lágbára mẹ́rin fẹ́. Apárí òpin ayé ti dé. Badmus, apárí òpin ayé ti dé. Òpin ayé yìí wá dé, ìbẹ̀rù Ọlọ́run wá kéré. Ó ń kálukú ọ̀wá ronúpìwàdà káwọ̀ yìí pé àtẹ́nìfọ́kì táìmù ní kúlẹ̀ dé tí ọ̀pọ̀ ń kálukú. Gbogbo ń tà fi wá ní ìpàdé Ọlọ́run dáadáa ló ń kálukú wá ń dẹ́wò. Tá a fi ní ìpàdé Ọlọ́run dáadáa, ẹ̀yin náà wo tí ń lọ lọ́nláì, oníkálukú mú Ọlọ́run jábútẹ́. Àwọn aṣọ Ọlọ́run di flexible wire. Ọba tí ò sí tí ò lè ṣe nígbà gbogbo, lásìkò gbogbo, lọ́jọ́ gbogbo, ìṣẹ́jú gbogbo, wákàtí gbogbo, sẹ́kọ̀nsì gbogbo. Ẹ wo bí òpin ayé wa ká wa mọ́. Ọmọ yìí nísìnyí ó ti lóyún márùn fún bàbá yẹ. Bàbá tó bí yẹ gẹ́gẹ́ ni o, bàbá tó bí yẹ. Okó tí bàbá yẹ fi báyà yẹ sùn, bàbá yẹ ti fi bóun náà sùn. Ó lóyún kìíní, wọ́n ṣẹ́. Ó lóyún kejì, wọ́n ṣẹ́. Ó lóyún kẹta, bàbá yẹn bá ṣẹ́. Ó lóyún kẹrin, bàbá yẹn bá ṣẹ́. Ó di karùn-ún ló ti pọ̀n. Ṣé kọ́ sẹ́yìn náà ni? Ọmọ mélòó ló ń gẹ́gẹ́ kọ́ látọ̀run? Tó bá wá ṣẹ̀ṣẹ̀ kọ́ mọ̀ wulẹ̀ bímọ gan rárá, ṣe ń ló pe ni? Àbọ̀ oyún tí ń bẹ́ nú ẹ̀ yìí, àbúrò yìí ẹ̀ ṣe ní òpóyún yẹn ni? Àbọ̀ ọmọ tiẹ̀, àbábúrò rẹ̀, ta ní ọ̀nà wọ́n sí pé ní bàbá ọmọ? Wọ́n sọ súnà ọmọ yẹn ń ta ni, àbí wọ́n sọ ń yàrá, àbí wọ́n kó kúrò nílùú tí ẹjọ́ bí ẹ sí, wọ́n lọ sọ ọkọ ọmọ nílùú òdì kejì. Ọ̀yá, ìbéèrè mi yẹn ní comment section. Oyún yìí, ṣé kọ́mọ yìí ò foyún yẹn lẹ́ni àbí kọ́sẹ́? Ọ̀dẹ̀ ti sẹ́ mẹ́rin tẹ́lẹ̀, káwá pé ọ̀sẹ̀. Dókítà yẹn Deserve kí wọ́n gbé. Wàláì, òótọ́ lọ sọ, ìyá mi princess, dókítà yẹn deserve kí wọ́n gbé. Tọ́ba wa fi sílẹ̀, Mr. Adéoyè, ọmọ yẹn àbúrò ìyá rẹ̀ ní ọmọ ẹ̀jẹ̀ ni. Níbo ni wọ́n ti sọ ọmọ lóko? Wọ́n ta tẹ́ǹtì ni àbí wọ́n sọ súná yẹn ní pálọ̀? Sẹ́nu ìlú náà ni wọ́n ti sọ àbí wọ́n kọ́ ọmọ náà lódì kejì? Agboolé yẹn ni wọ́n ti sọ ọmọ lóko ni àbí ìlú ibòmíì ni wọ́n ti sọ? Ẹwà ẹwà dẹ́wò. Ẹ̀wọ̀n tí àìbìkítà tó sọ wá, tó kú wá sí ní Nàìjíríà. Ìdí mímí ọ̀fọ̀ àìbìkítà ní àìbẹ̀rù Ọlọ́run. Ayédàrú máráyé lọ́wọ́, ayédàrú máráyé lọ́wọ́. Wọ́n kọ́ lọ́hùn sílẹ̀, wọn ò sin o. Wọ́n bá ayé sọ̀rẹ́ ń láyé dà wọ́n o. Ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́. Wọ́n kọ́ lọ́hùn sílẹ̀, wọn ò sìn. Wọ́n bá ayé sọ̀rẹ́ ń láyé dà wọ́n o. Ayé dàrú má. Gbogbo apáta, ẹja lọ wà, be careful. Wọ́n fọmọ rẹ̀ játa, mọ́mọ́ fọmọ rẹ̀ jáfira àti bọ̀tá.